Ó tún ti yá o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Àtọwọ́ àtẹsẹ̀. Ìlú jáde ní ìsìn.
Ọ̀yá, báwo láyé ṣẹlẹ̀?
Gbàdé ìṣèwọ́ mùsùlùmí, gbogbo eléyìí ó ṣẹlẹ̀. Gbà wọ́n farọ̀ mi tán náà tí wọ́n wẹ̀ mí náà, gbogbo eléyìí ṣẹlẹ̀. Kò yé mi o.
Ẹ̀ wá ń ṣe kí ni?
Ní ń pa gbogbo nǹkan jẹ́ káàkiri, gbogbo ohun tí ọ̀rẹ́ kì í bàjẹ́ nígbà jẹ́ káàkiri. Kò sì ṣẹlẹ̀ nígbà tí ń gbé mi.
Wọ́n á ní kó lọ sí kí ni? Òbí
Wọ́n ní kí n lọ fẹ́ gbígbóná, kí n sì fẹ́ gbígbóná.
Gbé wọ́n lọ.
Pípa ti fẹ́ gbígbóná láwọn ọ̀rọ̀ mi lọ mọ́ká. Ikú náà dọ̀tí kí n bọ́ náà mọ́lẹ̀. Mo sì ní mo ti gbọ́. Ìfẹ́ gbígbóná o. Egun bẹ́ẹ̀ ní. Ìfẹ́ gbígbóná o.
Ìwọ ni wọ́n wà nínú.
Mo wà ná gbèkú báyìí o. Ẹgbàá mi bá wá sọ lẹ́sà ṣe sí Nàìjíríà o. Ẹ dákun o. Nǹkan ò ní sọmọ yín o.
Ṣakí nílé Ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ rọ́bàtà àjèjì bá wàrà sábàrí tẹrú tọmọ onírológun. Tó bá dọjọ́ aré ẹran ní sólógun, tó bá dọjọ́ ìjà ẹran ní sàṣàbàrí ológun ọ̀kárí àṣàbàrí ọ̀kọ̀jà. Ìlú kábíyèsí ọba wa Khalid ìlú gbẹmídóyè Àyìnlá Àdó, kádé pẹ́ lórí kírùkẹ̀rẹ́ odò kìíní kẹsì ọbọ̀ jẹ púpẹ́ mo ṣe kábíyèsí forí adé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba, mi ì fi bẹ́ẹ̀ dá sí ìkọ́ tó bá ń ṣẹlẹ̀ nílùú mi, torí pé àwọn bàbá wa náà wọ́n lọ tán bọ̀, wọ́n ní ọmọ àlè èèyàn ló fowó sí júwèé lé bàbá ẹ̀. Kò sí àáfàá ọ̀hún tó lè jáde àbí ìmáàmù ọ̀hún tó lè jáde pé bóyá mo ti tẹnu àbùkù lù ú rí, but ọ̀rọ̀ oníwúwo títí káfọ̀bẹ bù ú. Ẹ̀yin àáfàá tẹ́ sọ eléégún di mùsùlùmí ní Ṣakí, ìgbà tẹ́ sọ ẹni yìí di mùsùlùmí, ẹ post ẹ̀ sórí mídíà, gbogbo ayé lórí. Ìgbà tẹ́ni yìí ya wèrè, ẹ ti ya wèrè báyìí, ó ti ya wèrè, ẹ ti chain ẹ̀. Ẹ̀yin abiyamọ nílùú Ṣakí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa ní Ṣakí, ẹ dìde o, ẹ dìde o. Kábíyèsí ọba wa Khalid Kẹ́mi Ọlọ́gùn, ẹ̀yin lóyè lóyè, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Ẹ sọ èèyàn di muslim, ẹ wẹ̀ sí muslim. Ìgbà tó ń gbégún kò ya wèrè, ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe kò ya wèrè. Ẹ ti sọ di ẹlẹ́sìn àjèjì, ń ṣe ẹlẹ́sìn àtọ̀húnrìn wa, ẹ ti sọ di wèrè. Ẹ wá lọ, ẹ lọ àbádọ́ rẹ̀ sọ́ni òkò kan, ẹ chain ẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ tí ọmọ tara gbogbo yín náà jáde nílùú Ṣakí, ẹ dìde sórí ọ̀rọ̀ yìí. Apẹ̀rẹ̀ ẹ̀jẹ̀gbọ̀n eléégún ni, ìgbà tí ń gbégún eégún rẹ̀ ó le koko bí ojú ẹja ni. Ẹ ti sọ di mùsùlùmí sí, ẹ ti sọ di wèrè. Ẹ̀yin abiyamọ nílùú Ṣakí, ẹ dìde o, torí gbogbo ẹ̀yin blọ́gà mùsùlùmí tẹ wá Ṣakí, kò sẹ́ni tó gbé ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó sọ anything nípa ọ̀rọ̀ yìí. Ẹ̀ ń ṣe bí kálẹ̀yìn ọmọ. Ìgbà tí bọ̀bọ̀ yìí di mùsùlùmí, gbogbo yín lẹ post ẹ̀. Ẹ ti sọ di wèrè báyìí sìn. Ẹ wò ó sọ o, ẹ wò ó sọ. Èmi fẹ́ sọ̀rọ̀ nípa Ṣakí, but nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọmọ ènìyàn gẹ́gẹ́ bí gbogbo wa ni, a kò lè dákẹ́ ká ní kò kàn wá ká máa wò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lóyè lóyè ìlú Ṣakí, ẹ sọ ẹ ládùúgbò tẹ́ni yìí ti wá, ẹ gbégbèsè lórí rẹ̀. Àwọn tó wẹ̀ sí mùsùlùmí, kí wọ́n wá ọ̀nà bí àlàáfíà tó péye bí ó sì dé bá bọ̀bọ̀ yìí. Ìròyìn ò támójúbà. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ẹ jẹ́ á jọ wo fídíò bọ̀bọ̀ yìí, kájọ káànú abiyamọ.
Ọ̀dọ̀ Fáṣọlá la wà ní ìlú ayé tí wọ́n wẹ̀ sí Wàsíù.
Nígbà tí mo wẹ̀ sí mùsùlùmí ní àgbègbè ẹsẹ̀ báyìí.
Nígbà tí
Nígbà mo wẹ̀ sí mùsùlùmí lọ́sẹ̀lẹ̀ báyìí.
Kí ni wàá ní lẹ́sẹ̀ rẹ̀?
Lọ sọ iṣẹ́ ìrìn àtọkùnrin.
Ni wọ́n èdè ọmọlẹ̀. Ìgbà tó ń gbégún?
Wọn ò lẹ́nu kẹ́kẹ́ wọn mú ẹnì ta ló lè mú mi, ẹnì kẹ́kẹ́ wọn lè mú mi.
Ta ló wá wẹ̀ ọ́?
Àfa wa sí máa sọ.
Àti àwọn tá lọ́nà?
Òun nìkan náà.
Ọmọ bó lòun?
Ọmọ ọ̀sàlẹ̀ òkè náà.
Ńlé wo?
Àbúrò rẹ̀ ní í ṣe onílọ́dún ẹ̀rà.
Ńbo ní gbé?
Ilé bá àṣà òní lọ.
Nílùú à mọ́sálásí wọn gbẹ lọ.
Mọ́ṣáláṣí ilé bàbá tí sáà ilé bàbá yẹn lẹ́nu.
Àwọn nǹkan wo ló ti bàjẹ́ nígbà tó ń ti ń kírun yìí?
Mọ́ṣáláṣí àtàwọn ọkọ̀ nílé.
Kí ló ṣe sí?
Wọ́n fọ́ gbogbo gíláàsì wọn.
Gbogbo gíláàsì yẹn lọ fọ́ báyìí.
Ọ̀sẹ̀ tó dé ilé epo iṣẹ́ ìkókó yẹn. Kíní àwọn kíní kọ́ìlì bíi kíní tí wọ́n yí bí fáìlì tí wọ́n ṣe fèrè yìí tútù. Ní yọ ọ́ náà gbé fáwọn kan. Wọ́n sì lọ gbogbo eré ìkọ̀wá padà. Wọ́n ní wẹ̀ ní kó ẹ̀ kan kí n dáṣọ àdúrà padà kí n tí ì lọ. Ní tẹ́ḿpù.
Ìgbà tó ń gbégún kọ́?
Kò wáyé báyìí.
Àwọn tó rà lọ. Fáṣọlá, ọkọ ní mùsùlùmí, ọkọ ní mùsùlùmí àbí ọkọ lélẹ́gùn, ọlọ́bọ́ sínú mùsùlùmí tẹ́ wo bí wọ́n gbé ọmọ ní ìsìn wọ́n náà wò, ẹ wo ọmọ tí ń fọ́ gíláàsì.
Àbí náà mo ní wọ́n fara mi sọ fún yẹn.
Ẹ wo ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní lẹ́sẹ̀ báyìí ní ìsìn, ẹ wo ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní o lójú síbí kí wọ́n mọ̀ wò. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, torí eléyìí ò yé àwa mọ́ o. Fáṣọlá tó kò nínú ọmọ eléégún tó bọ́ sí mùsùlùmí, òun ni wọ́n sọ dìdá yìí o, ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní lẹ́sẹ̀ yìí o. Ẹ wo fẹ́ràn yìí o, wo bí kí ni wọ́n sọ orúkọ rẹ nísìn?
Abdulwasi.
Abdulwasiu. Nígbà tó sì ń gbégun sí eléyìí ṣẹlẹ̀.
Fáṣọlá ní ìjẹ́.
Ẹ́ Fáṣọlá àpẹẹrẹ kí ni òun láàdì orúkọ kí ni wọ́n ń pẹ́ ọ́ nísìn?
Abdulwasi.
Ẹ́ Kí ló wà ń fa ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ lẹ́sẹ̀ yìí?
Abdulwasi.
Ẹ́
Wọ́n sì ní ìfẹ́ gún jóná, ìfẹ́ gún jóná.
Àwọn wo ló ní kó?
Àwọn tọ́wọ́ ẹ̀mí rẹ̀ ni wọ́n ní ìfẹ́ gún jóná.
Wọ́n ní kó lọ fi eégún jóná.
Wọ́n tẹ́ àṣìṣe ìfẹ́ gún wọ́n ti gbó òun gún jóná.
Kó o fi eégún rẹ̀ jóná.
Jóná.
Nígbà wọ́n wí wọn ní kó ṣe kí ni?
Ìfẹ́ gún jóná.
Wọ́n sì ní wọ́n ṣe kí ni?
Òun lọ mọ́kàdínlá.
Ilé ìwà ní ìsìn báwo lè wà lè ṣẹlẹ̀ báyìí?
Táwọn ní dààmú ń fọ́ kíní kiri ni wọ́n fi ní kiri.
Nǹkẹ́ wo ni wọ́n ní láti bàjẹ́ báyìí?
Ọkọ̀ bàbá sí àbàtà ọkọ̀ bàbá àti mọ́sálásí bíi ìtìlé.
Àwọn mọ́sálásí kọjú síbẹ̀, kọjú síbẹ̀. Àwọn kí ló ti
Mọ́sálásí àtọkọ̀ alápẹ̀rẹ̀ àti ìsàmì.
O ti fọ́ gbogbo gíláàsì wọn.
Mọ́sálásí.
Ṣùgbọ́n gbà tó ń gbégún kò sí báyìí o.
Kò ṣẹlẹ̀.
Hmm?
Kò ṣẹlẹ̀ rí.
Báyìí wà nísìnyí, kí ni ìgbésẹ̀ táwọn àfáà ti ṣe?
Bí wọ́n ń ṣàdúrà náà ni, wọ́n ń ṣàdúrà náà ni. Ọ̀rọ̀ wọn àti ẹ̀yí mi. Wọ́n tọ́ kẹ́rọ̀ lánàá ní. Ọ̀rọ̀ òye náà nìkan pè mí kọ́ bá mi sọ̀rọ̀. Bàbá tí ń tọ́jú mi náà ni wọ́n láwọn tó lọ ti dé ní àná.
Ee. Ọmọ Yorùbá, níbo là ń lọ? Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ fídíò mi sẹ́yìn, mo ti sọ fún apógun méjì ní ń jà wá ńlẹ̀ Yorùbá. Ogun àkọ́kọ́ náà ló dẹ̀ fa ogun ẹ̀kejì. Kí lógun àkọ́kọ́ yẹn? Ni ogun ẹ̀sìn. Ogun ẹ̀sìn ń jà wá ńlẹ̀ Yorùbá o. But ẹ̀rù tó ń bà mí ni pé ó ṣe wá jẹ́ àwọn minority, very very minority, ní ó supersede àwa majority. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ni mo ti gbọ́ pé wọn ò fara mọ́ nǹkan tí àwọn alákatakítí yìí ń ṣe, ṣùgbọ́n mélòó nínú wọn ló lè jáde láti sọ̀rọ̀? Tèmi bá sọ, tí ìwọ bá sọ, táwọn bá sọ, á jẹ́ kí àwọn èèyàn ní sympathy fún wa lórí nǹkan tí à ń sọ̀rọ̀ nípa èyí. Silence may mean consent. Ó mìíràn pé a ti faramọ́ nǹkan tán introduce sí wa yìí nìyẹn. Ìyẹn wo brother wa yìí, brother wa yìí, eléégún ni tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá listen sí interview yìí dáadáa dáadáa, ẹ rí wípé kò jọ ẹni tí nǹkan ń ṣe.
Ó mọ àwọn atrocity tó ń commit ńgbà tí àpẹẹrẹ orí dídàrú yẹn bẹ̀rẹ̀. Ó mọ àwọn nǹkan tó ṣe, ó dẹ̀ sọ pé òun ṣe é. Ṣe rántí pé ó sọ pé wọ́n ní kóun ó lọ jó ẹ̀kú níná, òun sọ pé òun ò lè jó ẹ̀kú. Kí l'assurance pé kì í ṣe pé nítorí ó kọ̀ láti jó ẹ̀kú ló ṣe ya wèrè? Assurance dà? Kí tó wá l'assurance wípé kì í ṣe eégún tí wọ́n mú kúrò ńbẹ̀ tí wọn ò jẹ́ ó bọ mọ́ yìí ló ń jẹ níyà yẹn lọ́wọ́lọ́wọ́? Kí l'assurance? Kí l'assurance? A kàn ń fira wa sílẹ̀ láti máa jìyà lọ sáá. Ẹ dákun, ṣé àwọn aláṣẹ wa lórílẹ̀‐èdè yìí àti láwọn state, ṣé wọn kì í gbọ́ sí àwọn nǹkan tá à ń sọ yìí ni? Ṣé wọn kì í gbọ́ sí rárá rárá? Ẹ wo ọmọ onílé ọlọ́nà, ẹ wo bí wọ́n ṣe dè ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ẹ gbọ́ bí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ṣe gúnlẹ̀ tí kò sì wí kò sì sọ, tó túmọ̀ sí pé lẹ́sẹ̀kẹsẹ̀ bí eléyìí bá pa wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́. Àwọn bàbá wa ní tá a bá ti ta, a máa ń tọ̀ ni. Èyí tá a bá ta tá a bá tọ̀, wọ́n ní máa ń di ẹran onídìí ni. Ṣé eléyìí ò ti fẹ́ dẹran onídìí báyìí? Àwọn mọ̀lẹ́bí ẹ̀ dẹ̀ ti rí báyìí sí, gbogbo ayé ló ti rí pé ó ti ní skọ́skọ́, gbogbo ayé ló ti rí. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹni yìí máa wá padà gbádùn? Àwọn èèyàn ni máa sá fún. Ṣé ìdùnnú leléyìí máa jẹ́ fún mọ̀lẹ́bí rẹ̀, inú mọ̀lẹ́bí tó ti jáde, nígbà tó jẹ́ pé nǹkan kan ò mú kí wọ́n tó force ẹ̀ lọ wẹ̀ sí mùsùlùmí? Ṣe é mọ̀ pé àwọn eléyìí ń sìn, Ọlọ́run jẹ́ káwọn sọ̀rọ̀ síta ni o. Èèyàn mélòó lẹ mọ̀ pé irú ẹ̀ ó ti ṣe sẹ́yìn? Èèyàn mélòó la mọ̀ tírú nǹkan báyìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Wàláì, ẹni tó pè mí láti London náà ti pè mí. Brọ́dà mi yẹn, kó lọ́n jẹ́ kọ́lọ́n jẹ́ kó ríire ó bá wọn, kọ́lọ́n wọn má ya mọ̀lẹ́bí wọn àtọmọ wọn àti gbogbo mọ̀lẹ́bí wọn, kọ́lọ́n wọn má ya wọn wèrè. Wọ́n fẹ́ẹ̀ máa sunkún nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n fẹ́ẹ̀ máa sun ẹkún nígbà kì í dẹ̀ ń rẹ̀ rò pé mọ̀lẹ́bí wọn ni, but nítorí pé wọ́n jọ jẹ́ ọmọ Ṣakí kan náà, torí pé wọ́n jọ jẹ́ ọmọ Ṣakí ló ń bà wọ́n lọ́kàn jẹ́ táwọn fi pè mí pé kí n jọ̀ọ́, àwọn ti send fídíò ẹni yẹn sí mi, kí n dákun torí Ọlọ́run kémi náà bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. A ti gba wèrè mẹ́sìn o. Blogger wà ń Ṣakí dáadáa o. Ẹ wo brọ́dà mi tó ṣẹ̀ sọ̀rọ̀ ìtàn yìí, ọmọ Ṣakí ni o. Òun nìkan làwa rí, òun nìkan la rí tó lè jáde, despite the fact pé ó tún sọ, ó put it as a challenge pé òun ò ta sí àwọn mùsùlùmí rí. Òun náà máa mọ reason tí òkè fi ń ta sí wọn, kì í ṣe pé òun náà ò mọ̀ pé wọ́n ń ṣe àìdáa, ṣùgbọ́n sìn ó wò pé mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó bá kan ará Ọ̀yọ́ ó tún lè padà kan ará Ẹdẹ. Ńlòun náà ṣe wá wò pé òun ò kò yẹ kóun má sọ̀rọ̀ lórí eléyìí. Ẹ̀yin èèyàn mi, torí tọlọ́hun, èèyàn mélòó la lè sọ wípé irú àdánwò yìí ti bá sẹ́yìn? Ẹ jẹ́ ká tún pera wa sákèésí kan. Ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ wo Màdírù Mọ́ríkàsì ni mo tún fẹ́ fi kàn yín, Màdírù Mọ́ríkàsì, torí pé gbogbo ẹni tó bá gbàgbé ilé, àpò ìyà ló so pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn alákatakítí ẹni ẹ̀sìn yìí, wọn ò kéwú tó Mọ̀dírù yìí o, wọn ò kéwú tó Mọ̀dírù Márìkàsì o.
Lórí òtítọ́ tá ń sọ, oríṣiríṣi àwọn èèyàn ló ti dìde sí wọn sí. Ẹ bá ń wo orí íńtánẹ́ẹ̀tì, ẹ rí oríṣiríṣi àwọn èèyàn tán tàwọn bí agbọ́n. Ẹ lísìn kẹ́ gbọ́ ọwọ́ ọ̀rọ̀ kékeré tó sọ yìí.
Wọ́n bá ń wí pé ìyẹn kọ́ máa má tẹ̀ fún yẹ, kọ́ máa ṣe kínní fún yẹ. Báwa ṣe ń kíra wa ńlẹ̀ bí nìyẹn. Aláàdá ni. Aláàdá yẹn ò sì bẹ̀sìn jẹ́. So ìwà yẹn ẹ fi dá fìtínà lẹ̀ láì mọye lára ọmọ sóbí.
Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ kékeré yẹn. Àwọn yìí náà wọ́n mú wa mọ̀ pé àti máa kúnlẹ̀, àti máa dọ̀bálẹ̀ kí bàbá wa, àti máa kúnlẹ̀ kí bàbá àti ìyá wa, àwọn obìnrin wa, wọ́n ní kò tọ̀nà. Nígbà tí èmi ò bímọ tó yí lórí, ọmọ mi ṣe máa sọ pé ó ní òun lára láti dọ̀bálẹ̀ fún mi? Ọmọ mi obìnrin ṣe máa sọ pé ó ní òun lára láti kúnlẹ̀ fún mi? Ṣe rí ibi táwọn mùsùlùmí ó balẹ̀ ayé jẹ́ dé? Ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ má wòran, ẹ má wòran. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní position authority lénìí, tí àwa ń pè yín sí àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àdánwò ayé tó ń bá àwọn ọmọ Yorùbá, tí ẹ̀yin ò dẹ̀ ká kó nítorí kò kan ìran yín, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí yín, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń pariwo lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí? Ẹ wo ọmọ ọlọ́mọ, ẹ wo ìgbésí ayé tí wọ́n wá gbé lọ síbì kan táwọn òbí ẹ̀ ò mọ bẹ̀, tẹ́nìbọ̀dì ò mọ bẹ̀. Ọlọ́run ló mọ báwọn eléyìí ṣe gbọ́ tí wọ́n sì lọ ọbẹ̀. Wọ́n gbé kúrò nù bí wọ́n gbé lọ síbì kan, wọ́n wá lọ dè mọ́lẹ̀ bí ẹran. Gbogbo owó tó ọ̀bẹ lọ́hùn kí wọ́n so ọmọ rẹ mọ́lẹ̀ báyìí, ẹ bá mi gbàdúrà pé, ẹ bá mi gbà ládùúrà wípé ọmọkùnrin yìí yóò padà jẹ́ èèyàn, yóò padà jẹ́ èèyàn. Àwọn ìhànà kan máa bú mi lọ́wọ́lọ́wọ́ báyìí o, torí lójú wọn mò ń ba ẹ̀sìn Islam jẹ́ ni. Ṣùgbọ́n mo ti sọ wípé Ọlọ́run ó pín àtèmi àti ẹ̀yin lérè. Gbogbo ẹ̀yin mùsùlùmí alákatakítí tẹ́ ẹ̀ rí nǹkan tí mò ń sọ ìbí nǹkan dáadáa, Ọlọ́run á fún kálukú ní èrè tó bá tọ́ sí, tó bá tọ́ sí mi lórí tí mò ń sọ, Ọlọ́run á fún mi. Tó bá tọ́ sẹ́yìn náà lórí tẹ́ ẹ̀ sọ àti tẹ́ ẹ̀ ṣe, Ọlọ́run á fún yín, Ọlọ́run á fún yín. Ṣé rí ọwọ́ ọmọ kò tú òjèrè, èyí tó tiẹ̀ tó ń wá ń yà mí lẹ́nu jù sí ni, mi ì fẹ́ bú ọba o. Àwọn ọba wa káwọ́ gbéra o, wọn ò sọ̀rọ̀ o, nítorí pé majority wọn náà ń sìn Christian and Muslim ló wà láàrin wọn. Very few of them ló jẹ́ Christian tàbí Mùsùlùmí tó ń ṣe ìṣẹ̀ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. They were very very few, very very few. Mo ti rẹ́nìkan tó pe Ọọ̀ni of Ifẹ̀ tó ní abọ̀rìṣà ni wọ́n. Onímọ̀ pé wọ́n ń bọ̀rì pé ọba gbọ́dọ̀ bọ̀rìṣà kí wọ́n tó jẹ ọba náà. Wọ́n lọ mú wọn wá, wọ́n contest ẹ̀ náà, àwọn ọmọ lọ́balọ́ba ni, kí bóyá Ifá ló mú wọn tàbí kan tó mú wọn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé dandan ni ká àwọn ó ṣe ìṣẹ̀ṣe. Ẹ̀yin kan wà á débẹ̀ tán, ẹ wà bẹ̀rẹ̀ aburú tí tẹ́ fi ṣe ọmọ Yorùbá léṣe. Owó oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ wò, mi ò ní sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí tí ẹni yẹn bá mi ṣe sọ kò tí ì tó 2 hours nísìnyí tí mo decide pé màá ṣe súré ṣe fídíò kan lórí ẹ̀ tí kíákíákíá pé 2 hours ẹni yẹn bá mi sọ̀rọ̀ yẹn sìn èso ọmọ tí n tó súré máa ṣe fẹ́rẹ̀, nítorí pé wèrè dùn wò lọ́jà kò ṣeé bí lọ́mọ. Èmi ò bẹ́ lọ́nkọ́ ọmọ tèmi ó yarú yẹn. Tí ọmọ èmi àtọmọ tiyín náà bá wá ní ya irú ẹ̀ lọ́la, tá a bẹ́ lọ́nkọ́ ọmọ wa ó ya irú ẹ̀, gbogbo wa la gbọ́dọ̀ jí gìrì sí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí kó tó di pé wọ́n bà tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́.
Ẹni tí wọ́n so mọ́lẹ̀ bí ẹran yẹn, ó ní mọ̀lẹ́bí ní ìdílé ìyá, ó ní mọ̀lẹ́bí nídìílé bàbá. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àna rẹ̀, tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ìyàwó ẹ̀ nídìí ìyá, nídìí bàbá, àwọn náà tó ti di mọ̀lẹ́bí ẹ̀. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ń fi ọ̀rọ̀ máa yẹn pa lẹ́kún báyìí, lẹ́ni tí ò ní sáyìn pé orí ẹ̀ dàrú rárá. Tẹ́ bá tún wò bó ṣe ń sọ̀rọ̀ náà, tí wọ́n bá lóun ló fọ́, tí ò bá jẹ́ pé ó fẹ́nu ara ẹ̀ sọ pé òun fọ́ glass, àní mọ̀, because ọ̀rọ̀ rẹ̀ ò jọ ọ̀rọ̀ ẹni tí ọpọlọ rẹ̀ dàrú. Ọ̀nà méjì tí mo fura sí nìyẹn. Tí ò bá jẹ́ pé nítorí pé ó sọ pé òun ò ní lè sun ẹ̀kú níná ni wọ́n fi yà wèrè, á jẹ́ pé torí pé ó abandon ojúṣe rẹ̀ sí egúngún ní àdánwò tó kàn yẹn fi kàn. Gbogbo tó bá wo kálukú kò sí bọ. Èmi á sọ pé mi ké tó, mo pé mo ké tó o. Àwọn ara àwọn reason rèé o tẹ́ ẹ fi rí wípé à ń fà gidi pé àní ká ní òmìnira ńlẹ̀ Yorùbá. Tá a bá ní òmìnira, irú eléyìí ò ní ṣẹlẹ̀. Ẹnu máa kára wa, ojú máa kára wa mọ́, ojú á kára wa mọ́. Òun náà, irú àfáà yẹn náà mọ nǹkan táwọn ọmọ Yorùbá ó ṣe fóun tó bá padà yíwọ́, kò ní ṣe gan, kò ní force ẹni lẹ́nu sí ẹ̀sìn Islam, toró mọ̀ pé tó bá padà yíwọ́ tàbí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, wọn ó mú òun rọ́pò ẹ̀. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ, kò ní jù báyìí lọ. Àwa ti sọ tiwa, sísọ ni tiwa. Àwọn tí wọ́n jẹ́ aláṣẹ ńlẹ̀ Yorùbá, látòrí àwọn baálẹ̀, ọba, àwọn kánsẹ́lọ̀, àwọn chairman local government káàkiri káàkiri, àwọn gómìnà, iṣẹ́ eléyìí kì í ṣe iṣẹ́ tẹ́ ẹ máa gbé lọ sí federal. Iṣẹ́ tẹ́ ẹ lè ṣe within yourself ni. Iṣẹ́ tí àwọn State House of Assembly lè pass law lé lórí ní tá à ń sọ yìí, pé ká máa force ara ẹni tàbí ká lọ mọ ká gbé Kùránì ká lọ mọ fi destroy Bible, tàbí ká gbé Bible ká lọ mọ fi destroy Kùránì. Táwa bá sọ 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 tẹ́ ẹ̀ jákúnra, níjọ́ tí oògùn ẹ̀sìn bá ṣẹlẹ̀, mo ti sọ́rí o, sọ́rí o, mo ní mo rí ogun ẹ̀sìn, mo ti sọ́rí o. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti sọ sẹ́yìn ló ti padà ṣẹ o. Mi ì fògùn sọ o. Ọpọlọ yìí náà ni kí gbogbo àjọ rò pé 1 + 1 2 ni ó jẹ́. Tí lè bá ṣẹlẹ̀ báyìí, tí ò bá rí tán bá tí ò bá rí check, ibi tí ó padà já sí leléyìí, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti padà já síbẹ̀. So ẹ jẹ́ káwa ọmọ Yorùbá pa kìtì mọ́lẹ̀, ẹ jẹ́ ká struggle fún òmìnira ilẹ̀ Yorùbá láì bẹ́ ẹnìkankan jà, láì bu ẹnìkankan. Tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní sọ báyìí, tá à ń mú àwọn nǹkan tó ń wáyé, tó ń wáyé, tó ń jẹ́ aburú tó ń wáyé, tá à ń fi hàn, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ náà nítorí pé a lọ́mọ́ra, nítorí pé a force ara wa láti a force láti marry àwọn the major tribe tó wà nílẹ̀ Nàìjíríà ni, ọ̀pọ̀lọpọ̀ aburú ló ń tibẹ̀ jáde. But kò ní easy. Tí Yorùbá bá sọ pé kò tẹ́ àwọn lọ́rùn, bí ò ṣe tẹ́ wọn lọ́rùn lóṣogbo, bẹ́ẹ̀ ni ò ní tẹ́ wọn lọ́rùn n'Ìbàdàn, bẹ́ẹ̀ ni ò ní tẹ́ wọn lọ́rùn lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ ni ò ní tẹ́ wọn lọ́rùn lÓgbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni kò ní tẹ́ wọn lọ́rùn lÉgbọ́n, bẹ́ẹ̀ ni ò ní tẹ́ wọn lọ́rùn lÉkòó, bẹ́ẹ̀ ni ò ní tẹ́ wọn lọ́rùn ńlọrọrin. Torí ní tó bá jọ òun là á fi wé òun. So mi ní sọ jù báyìí lọ. Tó bá wù wá, pàápàá jùlọ àwa blogger míì náà, ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ máa yí, kí máa yí ó lè ní sympathy lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, kó lè ní sympathy lọ́wọ́ àwọn èèyàn tó wà ní ipò tí wọ́n lè rí nǹkan kan ṣe lórí ẹ̀. Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ kí láburú ọgbẹ̀yìn wa àti ìran wa.
Kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ojú ọ̀fẹ́ la kù.